Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive in into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
For those of you joining me for the first time, I'm here to do my own business. I am here to do my business. And if there is any issue on ground, we will debunk it and expose the blackmailers. Apart from that, I don't have trouble and I don't have problem with anybody. Ṣé ẹ rí wípé gèlè yìí àtàṣọ yìí ó mu àbí òmu? Ń tèmi wá ṣe ń bìrì ká dẹ̀ discuss nǹkan tó wà nílẹ̀. Ẹ ah, mo rí ifá hallelujah baby five. Mo rí ifá hallelujah baby five. I love you too. Gist lover, mo rí ẹ tó post mi láàárọ̀ yìí. Fídíò yẹn hot yẹ, ó hit yẹ gan. Pẹ̀lẹ́, ó máa hit yẹ, ó máa hit yẹ gan. Mo understand feelings ẹ, ó máa hit yẹ gan. Mo máa ka nǹkan tó ṣe nísìn. Ìwọ ló sọ̀rọ̀, mo máa kà á síta. Ẹ̀yin tèmi tẹ̀sẹ̀ ń join mi lórí TikTok, ẹ mà ní ṣubú dànù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ojú ò mà ní tì yín. Ẹ ní ṣàgbákò èèyàn bíi Gistlover nínú ìrìn àjò ayé yín. Àwọn ọmọ yín ò ní ṣàgbákò Gistlover nínú iṣẹ́ wọn, nínú ìrìn àjò ayé wọn. Àwọn ọmọ yín ò mà ní pàdé èèyàn bíi Gistlover. Ìyẹn Ṣẹpẹtẹrì Gistlover. Òjò ti ń pagún bọ̀, ọjọ́ ti pẹ́, kò kì í ṣèní àti rọ́jú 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 yín sì yà ní choice than to face them. So Gistlover, nǹkan tó o sọ ni mo fẹ́ kà síta yìí. Ẹ̀yin ọmọ, ẹ get ready. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn tó ń follow mi mọ̀ pé mi ò kì í ṣọ̀lẹ. Àwa ò dẹ̀ kí ń ba yé ọmọ ọlọ́mọ jẹ́ ń bí. Àwa ò kì í pa ọmọ ọlọ́mọ fi tọrọ bára. Ọmọ Yorùbá àtàtà làwa, ọmọ Yorùbá tọkàntọkàn tí mo dẹ̀ fẹ́ràn èdè mi. Tábàárà àwọn tó ń ṣe bíi rasmọ́ bọ́gẹ́nu wa, àwọn nìyẹn. So láàárọ̀ Gistlover, nǹkan tó post lélẹ̀ ẹ̀, Gistlover ń lélẹ̀. Lálákọ̀ọ́kọ́, mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, kò kàn mí o, we are not friends. Ó ti yẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ nípa ilé. We are not friends. She's my beautiful sister. Ọ̀rẹ́ mi ni, bọ́ à kì í ṣọ̀rẹ́ báyìí. Àdẹ̀jà bó ti pẹ́ tí mo ti rí. Bóyá nítorí nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tí fún tẹ̀dọ̀ the owner bọ̀bá kì í ṣe ń sọ̀rọ̀ yẹn. That does not mean pé kí n rí ibi tí aburú ti ń ṣẹlẹ̀ sí kí n má lè defend ẹ̀. Bó ṣe yẹ kó rí nìyẹn. Gistlover, you posted about Honourable Laide Bakare. If you watch me closely, you will realize that we are not close friends, but we are friends, we are family, because we are both artists. Number one, this Honourable Laide Bakare, Ṣẹpẹtẹrì, Ṣẹpẹtẹrì, ọdún wo ni wọ́n fẹ́ celebrate àwọn èèyàn? Ọdún wo ló fẹ́ celebrate àwọn ọmọ Yorùbá? Ọdún wo ló fẹ́ celebrate àwọn ògo ilẹ̀ Yorùbá? Ó ṣe jẹ́ pé ibi aburú, ibi ká bàyàn lórúkọ jẹ́, ká pa ọmọ Yorùbá ni wọ́n Ṣẹpẹtẹrì wà. I am not close to her. Wò mí dáadáa, ó ti rí. I am not close to her. Bó ṣe rí, bó ṣe wà yìí, oríire ẹ̀, oríire gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ni. Oríire ẹ̀, oríire gbogbo Nàìjíríà ni. Ṣó ti yé ẹ̀? Honourable ni, special adviser ni, tó dẹ̀ tó yẹ ká celebrate ẹ̀. Tó bá wo àwọn Mercy Johnson náà, wọ́n ń gba special adviser, gbogbo wọn ló ń ṣoríire, tí kò dẹ̀ sí ìran ọmọ Ìgbò kankan tó lọ dá blogging lẹ̀ láti máa bà tiwọn jẹ́. Ẹni aṣọ tó bá wọ̀, choice ẹni, her choice, her life, her own headache. Kò ń ṣe gbogbo èèyàn ló máa mọ̀ nípa fashion. Kò ń ṣe gbogbo èèyàn tó lówó ló máa máa ṣọ́wọ́. Kì í ṣe gbogbo èèyàn tó máa ń wọṣọ ló lówó. Ọlọ́run ti kọ́ oníkálukú bó ṣe máa jẹ́ èèyàn. Mo kàn fẹ́ béèrè lọ́wọ́ wọ Gistlover pé nígbà wo ni wọ́n fẹ́ celebrate èèyàn?
Àbí bí wọ Gistlover ṣe máa máa bá lọ rèé? Ibi ikú láti máa máa rí ẹ, ibi kí ọmọ Yorùbá kó jábọ́ láti máa máa rí ẹ, ibi káwọn èèyàn ṣàìsàn kan máa fi wọ́n tọrọ bárà láti máa máa rí wọ Ṣẹpẹtẹrì. You need to stop. Ó ti yẹ ẹni yìí ń sìn, ó close mọ́ ẹ ju èmi lọ. Ṣé ó ti yẹ? Ó close mọ́ mi, ó close mọ́ ẹ ju èmi lọ. Ṣùgbọ́n bó ṣe wà yìí, ìdùnnú ti wá ní, ògo wa ní, àlùbáríkà wa ní. Ìtumọ̀ ẹni pé gbogbo àwọn àgbàlagbà tó wà nílẹ̀ Yorùbá ẹ, àwọn àdúrà wọn ló ń gbà lórí wa. Ṣé ti yé? And ó lóun ṣe book launch, ó ní costume lòun wọ̀, kò bá àwọ̀ erin, kò bá àrìn òhò, kò sí ìtókùn ẹ̀. Gistlover, when are you going to celebrate people? Why tá a ṣe lè focus nínú ìwé tó kọ kí àwọn ọ̀dọ́ lọ kà á, bóyá nǹkan tó tiẹ̀ máa mú oríire bá Nàìjíríà ni? Why tí wọ́n ṣe wà after kó o pààyàn? Àmọ́ tó bá jẹ́ pọ́n sọ pọ́tà ẹ̀ kú ni, tán bá sọ pé ọ̀tá ẹ̀ kú, ìwọ ló kọ́kọ́ máa fún wa ní picture òkú ọ̀tá ẹ̀ lórí sick bed. Àmọ́ wò ó ríbi tán ti ń ṣe oríire. For the fact that she's a Yoruba woman and she launched new book, ó tó ká celebrate ẹ̀, but wọn ò dá celebration mọ́ ìwọ Gistlover yẹn. Ṣẹpẹtẹ́rì, ayé tiẹ̀ ti bàjẹ́. A kì í rí ẹ níbi nǹkan oríire rárá, a kì í rí ẹ níbi tán ti ń celebrate èèyàn. So that is for that. Let me go to our own topic. Ó ní kí ni ń wí? Gistlover, ìwọ lélẹ́yìí o. Ó ní kí ni ń wí? Èwo nínú yín ló ya Eliza ní wèrè? Ṣẹpẹtẹrì, ṣé mi ni mo ya wèrè, àbí wọ́n tó ò níṣẹ́ ṣe ló ya wèrè? Ṣé èmi tí mò ń taṣọ? Ìwọ náà wò ìgbà tó máa post mi, wà àwọn ọjà, wo ṣọ́ọ̀bù mi. Bó o bá pè mí wèrè aláṣọ, mo gbà bẹ́ẹ̀. Mi ò ṣáà ń ṣe wèrè alákìísà bíi tiẹ̀. Mi ò kì í ṣe wèrè tó ń pọmọ ọlọ́mọ láti fi tọrọ donations bí ìwọ Ṣẹpẹtẹrì. Mi ò kì í ṣe olórí burúkú wèrè bíi tiẹ̀ tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé ẹ, ẹ̀wọ̀n ló máa ń wá sí àwọn èèyàn lẹ́sẹ̀ kó o dẹ̀ pa wọ́n. Ó ti yẹ. Ìwọ ló dẹ̀ ní history wèrè. Ìwọ ni màmá ẹ ní ṣìnkópa sí wèrè. Pọ́ńkú lowó ẹ̀ láṣọ yìí bá dé. Aṣọ yìí, aṣọ sisi ni o. This material is not too too friendly with àgbàlagbà. Yes, this, èmi máa sọ tọrọ fún, very sweet material, but it's not meant for àgbàlagbà because of the texture. The texture is not too friendly for an elderly people. The texture of this material is not too good for people with sensitive skin because it's organza. The background is organza. So èmi máa sọ, ẹ mọ̀ pé máa sọ tọ́ fún yín. But believe me, if you have good skin, this is one of the most beautiful fabric ever. Look at ṣe ti rí bó erí lára mi. Ẹ gbọ́dọ̀ wọrú eléèdè party ọkùnrin má tọ̀ sí ṣòkòtò. Ẹ gbọ́dọ̀ wọrú eléèdè event kí ọkùnrin má tọ̀ sí ṣòkòtò. Yàsín. Ẹ pè nọ́mbà mi, 07055555861. Ó ti yé yín. Ṣẹpẹtẹ́rì, ìwọ ni màmá tó bí ẹ lọ́mọ ló ní history ṣinkopasi madness. Ìwọ ni màmá ẹ ya wèrè. Ìwọ náà mọ̀ pé wèrè ni màmá tó bí ẹ lọ́mọ. Ó ti yé ẹ. Èmi ò ní sí wèrè, èmi ò níran wèrè, ìyá mi ò ya wèrè. Ìwọ ni màmá ẹ ṣe ṣinkopasi wèrè, ṣinkopasi madness. Ṣẹpẹtẹrì, ìbá má jẹ́ kó o ya wèrè gidi, ìbá má jẹ́ kó o ya wèrè, wàá fàárọ̀ ọjọ́ ẹ máa ṣẹ̀sín lórí social media. Iṣẹ́ o ò ṣe, ìwé o ò kà, gbogbo owó tó yẹ kán fi ran mẹ̀kúnnù lọ́wọ́, àbí òun ni wọ́n ń fàárọ̀ ọjọ́ tiẹ̀ Gistlover lọ fi ṣe case ẹ. Gistlover, mò ń béèrè lọ́wọ́ ẹ, gbogbo owó tó yẹ káwọn olóṣèlú kó fún mẹ̀kúnnù, ìwọ ti kọ́kọ́ rè wọ́n rè wọ́n, o ti gba gbogbo owó yẹn lọ́wọ́ wọn. Ǹgbà tó ò ṣiṣẹ́ owó, wèrè lèmi máa jọ lójú tiẹ̀. Ǹgbà tó o lémi lémi tó o bá mi, wèrè ni máa jọ lójú tiẹ̀. Ta ni wèrè nú èmi àti ẹ? Ìwọ tó o gba gbogbo owó lọ́wọ́ olóṣèlú tó o ṣoríire, àtèmi tí mi ò rí kọ́bọ̀ gbà lọ́wọ́ olóṣèlú tí mo wà ń bí ọjà mi, ọmọ wa pààrọ̀ aṣọ fún mi. Kí ló ṣẹlẹ̀? Ṣán change jẹ́ ni? Kọ́ má change jẹ́ nu. Bá ń sọ fún wọn kọ́ má change ẹ̀.
Mo bọ̀. Ẹ má bínú, ẹ̀yin ọmọ ọ̀jọ́ Ọlọ́run. Bá mi ṣe kí lórúkọ yẹn, bá mi kí ẹ, mo fẹ́ máa.
Kí ni kí n ṣe?
Ta ló wà ní ìcháàjì náà yẹn? Àríkẹ́.
Salisu.
Wá lọ pe Sálísù fún mi. Down, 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 down. Mi ìfẹ́ kí kíní ìgbóná, tó bá ti gbóná máa kú ni. Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ drop. Ta ló bẹ̀ iṣẹ́ pé kó rọ kíní sí generator kejì náà ń pé fún mi bẹ̀ yẹn? Sáré pe Sálísù fún mi pápápá. Down, down, down. Náà ń pé fún mi. Mo ń bọ̀. Ẹ down, ẹ down, ẹ down, ẹ down. Hello, hello. Ẹ mi ò lè wọ, ó ti report to Instagram mi. Mi ò lè lọ live. Ẹ mi ò lè lọ live. Kí ló dé táwọn ilé ìṣe ń ṣe báyìí? Jẹ́ fún mi ní one minute. Ṣẹpẹtẹ́rì Gistlover. Mi ò bẹ̀ wọ́n ṣẹ́. Ó dà pọ́n lọ rọ epo sí the other side yẹn ni, sí smaller generator. Ó yá, wá handle kíní. Mi ò bẹ̀ ń ṣẹ́ mọ́. Yes, how are you doing? Mi ò bẹ̀ ń ṣẹ́ mọ́. Yes sir, yes sir. Three báyìí ojú fàní ẹ̀ síbi méjèèjì pátápátá pátápátá. Ẹ filẹ̀ máa yí nǹkan tó ń yí pọ̀ tiẹ̀. Eléyìí bá mi yí díẹ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin èèyàn mi. Àwa ò mọ̀ téèyàn bá ń bú wa o. Yàsín gèlè eléyìí dà? Kò fún mi ní gèlè aṣọ yìí. Kò fún mi ní gèlè aṣọ yìí o. Gistlover, ìwọ ló sọ̀rọ̀ o. Gistlover, ìwọ ló sọ̀rọ̀ o. N máa fún ẹ jẹ o. Ó mọ̀ pé bíbá a máa ń fún yàn jẹ ni. Ẹ̀yin tèmi, ẹ gbà mí láyè, ẹja fún Gistlover jẹ. Gistlover ó ti report mi lórí Instagram. Ó report mi o lórí Instagram. Mo ń bọ̀ o. Ẹ ah, ó dẹ̀ lọ orí èmi ò lè lọ láìfò. Gistlover, máa bọ̀ o. Ìwọ ló fún wa material o. Jẹ́jẹ́ wa kúkú la jókòó. Mò ń gbọ́ jàre.
Gistlover, you took advantage of what happened to me in the market. I never knew you instigated all the.
Amadébẹ̀ náà ṣẹ́rù ń bá ẹ̀ ní. Ṣẹpẹtẹ́rì, Ṣẹpẹtẹ́rì, súnmọ́ mi níbí. Ó fún mi ní gèlè aṣọ yìí òjò. Mo nídìí gèlè aṣọ yìí. Mo nídìí gèlè aṣọ yìí. Hello, gbogbo ẹ bá mi reshare, ẹ bá mi reshare.
Okay, is it normal?
Yes, it's normal now. It's normal now. Sáré fún mi ní charger yìí, máa bọ̀. Sáré fún mi ní charger yìí. Charger ilé. It's normal. Ẹ̀hẹ̀, orí ẹ pé. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, ẹ̀jọ̀ kó lè dáná ni. No, gèlè kékeré nìyẹn. Ó dé ò lè mú àbọ̀ gèlè kékeré ni. Bá ní gèlè ńlá tó lè bá mu. Kò wọ́, kò wọ́. Gèlè yellow kan báyìí ló mu. Wò ó, gèlè yellow kì í bá mu. Come and help her arrange this place. So Gistlover, oníkíní ń wí, ìwọ ló sọ̀rọ̀ o. Ó ní èwo nínú yín ló set, èwo nínú yín ló ya Eliza ní wèrè? Ṣẹpẹtẹrì, ìwọ ló ya wèrè, ìwọ ló ya wèrè tó réèyàn wò ẹ́. Ìwọ ló fẹ́ ta lé mi rent. Ṣẹpẹtẹrì, ìwọ ló fẹ́ ta lé mi rent.
Tó fi rányàn lẹ́wọ̀n. Ìwọ ni wèrè, ìwọ ni wèrè tọ́sí. O mọ iye ọdún tí màmá ẹ fi wà nípò wèrè, Gistlover. Ìyá tó bí ẹ, o mọ iye ọdún tó fi wà nípò wèrè. Ìyá ẹ bùyàn jẹ náà lagimọ lórí ló ṣe wẹlẹkẹ kalẹ̀ lójó lọ́hún pé ìyá ẹ gé èèyàn jẹ ni. Ìyá ẹ tó gé èèyàn jẹ, ìyá ẹ kọ́kọ́ gájá jẹ, ajá gé ìyá ẹ jẹ padà ní ṣìkòso madness orí ìyá ẹ ló wá lọ sókè sí. Wèrè ò tọ́ sí mi, Gistlover. Tó bá yẹ pé bí mo ṣe ń expose yẹ ló ṣe rò pé wèrè ni mí, èmi kọ́ ni wèrè, ìwọ ni wèrè. Ìwọ ló kí ń celebrate ẹni tó wà láyé. Ìwọ ló máa ń ní access sí fọ́tò àwọn òkú níbẹ̀ ẹ̀ ní hospital bed. Ìwọ ni Gistlover. Ìwọ ló gbowó lọ́wọ́ olóṣèlú tó o ṣorí burúkú láàárọ̀, tó o ṣorí burúkú lọ́sàn-án, tó o fọ̀sán gangan wọjú alẹ́ lọ, tó o tún bẹ̀rẹ̀ orí burúkú, tó o mórí burúkú sọ sẹ́nu bíi kùndí. Ìwọ Gistlover ni, kì í ṣe mi. Wèrè ó ń ṣe tèmi. Ìwọ náà wò múra mi. Ǹjẹ́ wọ́n rí kí n bọ́ sórí live chat kí wá máa ranjú pé mo fẹ́ ta lé mi rent rányàn lẹ́wọ̀n? Wèrè ní Gistlover. Yeyeyeyeyeye, máa bá mi yọ àwọn purses yẹn náà, àwọn purses tó ń ṣàmúdẹ ní sọ pé mo ní purse kan tó bẹ́lẹ̀ mi tó báṣọ ọwọ́ mi mu down down down, ó wà bẹ́ẹ̀ nínú àwọn Swarovski purse yẹn. Ìwọ ni ṣẹpẹtẹrì, ṣẹpẹtẹrì. Ìwọ ló rọ́mọ ọlọ́mọ, ìwọ ló rọ́mọ ọlọ́mọ ibi tó ti ń kọ àwọn ọmọ ṣẹpẹtẹ pọ̀n, àwọn ọmọ ṣẹpẹtẹrì. Ìwọ ló mọ́mọ ọlọ́mọ tó rèé lọ sí London Bridge tó yanjú ẹ̀. Ìwọ ló family mọ family àwọn ọmọ ọlọ́mọ tó ní kó wá máa fún ẹ royalty. Kò ń ṣe mí, ìwọ ni, ìwọ ni wèrè. Tí ò bá sí pé o ti yàgbá kó o wèrè, o ti sorí ibú sẹ́nu, o ti sọ wèrè di toothpick tó fi ń ta yín. Ọ̀tọ̀ lọmọ ọlọ́mọ tó kú, ìwọ ló ń sáré kiri fún royalty. Ṣẹpẹtẹrì, ìwọ ni wèrè, èmi kọ́ ni wèrè tọ́ sí, èmi kọ́ ni wèrè. Ṣẹpẹtẹrì, má máa ṣe báyìí. Bó bá ń wẹ́ni tó yà mí wèrè, wàá rìn jìnnà, wàá rìn jìnnà. Swarovski yàtọ̀ sí lè mú wá fún mi. We are still on it. Fún mi bẹ́ẹ̀, fún mi bẹ́ẹ̀. Swarovski yellow, this yellow gbọ̀ngbọ̀ngbọ̀n wà bẹ́ẹ̀ yẹn. Ẹ wo purse tó wà lọ́wọ́ mi, ó mu àbí òmu? Ṣẹpẹtẹrì, wo lè wọrú nǹkan báyìí torí wèrè ni màmá ẹ̀. Ṣìkòlóbá ṣìkòlóbó madness lórúkọ wèrè tó ṣe bọ́mì ẹ̀. So ìwọ ò lè wọrú táwa tá a gbé dání. O sì kéré nú ayé, ẹ̀mí ìyẹ́ ò tí ì gbé, ẹ̀mí ìyẹ́ ò tí ì gbé. Ṣẹpẹtẹrì, Gistlover, Gistlover, ìwọ náà wo iṣẹ́ tèmi ń ṣe. Ìwọ ò lè ṣerú iṣẹ́ tèmi ń ṣe yìí. Ṣìkòlóṣòwò madness lórúkọ wèrè tó ṣe mọ́ ẹni tó fún mi love yẹn. Ẹ̀fẹ́ abáyé kalẹ̀ ẹ ní ya wèrè bíi Gistlover. Gistlover, ìwọ náà wò ńgbà tó wo èèyàn tó múrù combination ọwọ́ mi. Ìwọ náà wo combination ìgèlè rèé, purse rèé, aṣọ rèé. Ìwọ náà wò tó ní ta ló yà mí wèrè. Ńgbà tí wọ́n bá ń béèrè pé ta ló yà mí wèrè, ṣáà gbọ́dọ̀ máa sọ fáwọn èèyàn kan ló màmá ẹ ni. Ṣé o mọ̀ pé òwú ìyá gbọ̀n lọ́mọ́ran? Ibi tí ìyá ẹ ti ń jalè kiri, tí ìyá ẹ ti ń dòdòkúdò, ṣé ó ti rí? Ṣe ríru àwọn purse tí mo gbé dání? Bẹ́ẹ̀ bá wọrú aṣọ yìí, tẹ́ ẹ wé gèlè yìí, tẹ́ ẹ gbérú purse yìí sí ẹ, àwọn ọ̀tá yín rógo. Irú wèrè tó ṣe ìyá Gistlover ló máa máa ṣe àwọn ọ̀tá yín o. Ṣìkòlòfò madness wey. Yeyeyeyeyeye ẹ.
Irú wèrè tẹ́ sọ yẹn, ṣé scientific ni wèrè?
Ẹ òun ló sọ, ó ní ṣìkòlòfò madness wèrè ń ṣe mọ́mí o. Ṣìkòlòfò madness lọ kárìkẹ́ tí àríkẹ́ fún mi kó spell ẹ̀ fún.
Ṣìkòlòfò, mi fẹ́ gbọ́ gbogbo orúkọ yẹn rí.
Ẹ má máa jẹ́ àṣẹ báyìí lẹ̀ Yorùbá, ẹ má máa jẹ́ àṣẹ báyìí. Èèyàn kan ní vanity of vanity.
Àwọn nǹkan tí mo gbé dání yìí ò ṣe vanity òye ọkọ mi. Poverty gangan gan ni madness, ni vanity wèrè. Madness irú ti Gistlover yẹn, ìyẹn gangan gan ni vanity. Ṣe irú àwọn tá a gbé dání yìí, irú àwọn eléyìí, ìjọba ọ̀run rèé, ìjọba ọ̀run lèrè òní gbàgbọ́ o, ìjọba ọ̀run rèé. Tó bá ń bẹ̀rẹ̀ sí ní wọrú aṣọ báyìí, tó ń gbèrú pọ́ọ̀sì báyìí, àwọn àìsàn chikolofa madness tó ṣe ìyá Ṣẹpẹtẹrì kò lè ṣe yín. Èèyàn ò ní máa wọrú aṣọ báyìí ẹ káìsàn chikolofa madness kò wá ṣe. Àwa ò ń jà ń bí o. Èèyàn kan ní olè, olè ní mí o, bá a ṣe rí nìyẹn. Ìtorí ẹ̀ ni ọ̀pọ̀ ṣùkẹ̀ là ń tẹ́rù olè, ọ̀pọ̀ ṣùkẹ̀ ló bá dé. Bẹ́ẹ̀ bá pè mí lólè, kò sórúkọ tẹ́ ẹ pè mí tí ò bá mi lára mu. Ẹ̀yin ẹ ṣáà rajà. Ẹ̀yin ẹ ṣáà rajà. Bó ṣe wà lọ́wọ́ mi, ẹ̀yin tẹ́ bá ti munch ẹ̀, ẹ send ẹ̀ sí office line wa. Tẹ́ bá dórí Instagram, ẹ rí office line mi. Àríkẹ́ wà ń bẹ̀ yẹn sìn tó máa máa dá yín lóhùn. Ṣé ti yẹn? Àríkẹ́ wà ń bẹ̀ yẹn, ó máa máa dá yín lóhùn. Anything tẹ́ bá ti fẹ́, wá pààrọ̀ aṣọ o, wá pààrọ̀ aṣọ o. Àbí ṣikolofa kínní kan ti mú wọn náà. Ó ti yẹn. Ẹ̀yin ẹ ṣáà munch. Mo lè dá pọ́ọ̀sì yìí tà, mo lè dá pọ́ọ̀sì eléyìí tà, mo lè dá gèlè yìí tà, mo lè dáṣọ yìí tà. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ mú papọ̀, ṣikolofa madness ò ní mímí àti yín o. Ó ti yé yín. Ẹ bá àlámúrọ̀bà ni mí, ẹ bá àlámúrọ̀bà ni mí, tí ṣikolofa madness tí ò bá ti mú mi, ó tẹ́ mi lọ́rùn. Gistlover, orí ẹni mo sì wá o. Èèyàn kan sọ ọ̀pọ̀ ṣùkẹ́, a kì í dárúkọ price online, kò dáa. Ó ti yé yín, kò dáa. Bọ̀ àwọn eléyìí ò ń ṣe, kò, àwọn eléyìí ò ń ṣe vanity o. Àwọn nǹkan tó máa jẹ́ kẹ́ rí ìjọba ọ̀run wọ̀, àwọn ni mo kó dání. Ẹ ti rí. Ẹ bá mi sọ fún gbogbo àwọn family member, gbogbo àwọn èèyàn yín, àwọn ọmọ yín alálùbáríkà, àwọn ọmọ mi yín pé Lizzy Anjorin ló taṣọ tó fine jù. Àwọn aṣọ tẹ́ ẹ lè rí lẹ́niwìẹ̀, ọ̀dọ̀ Lizzy nìkan lẹ ti máa rí. Àwọn pọ́ọ̀sì tó jiná òun rèé. Ó ti yé. Bẹ́ẹ̀ bá lorú eléyìí, ṣìkòlòfò abánẹ́ẹ̀sì, irú yìí tó pàyà Ṣẹpẹtẹrì ló máa pa gbogbo àwọn ọ̀tá yín. Bá mi gbà, ó yá, pààrọ̀, bá ń gbé blue yẹn, blue tọ̀hún yẹn ni o. Irọ́, ìyẹn turquoise tó wà lọ́hùn, irọ́, máa gbójú sókè. Ṣìkòlò àbí ṣìkòlòfò madness, ó máa ní rògùn ṣìkòlòfò madness.
Mo fẹ́ ká kọ́kọ́ polówó aṣọ lówó kékèké.
Já máa polówó, já mix gbogbo ẹ̀ mọ́ra wọn. Èèyàn kan ní nobody dey patronize you. Ah, ẹ máa wòran ìyá mi, ìyẹn dẹ̀ wà láàrin èmi àtọlọ́run. If nobody patronize me, ẹ̀yin ẹ ṣáà máa wẹ̀ mí, problem tèmi nìyẹn. If nobody patronizes me, ìṣòro tèmi nìyẹn. Ìyẹn ò ń ṣèṣòro tiyín. Ẹ ṣáà bẹ́ mi rajà. Ṣẹpẹtẹ́rì bọ́ síbí, ẹ̀yin ẹ bẹ́ mi rajà. Ó ti yé yín. Ẹ fẹ́ lọ máa tẹ̀lé Ẹsábọ́ọ̀dù, ẹ̀yin náà ẹ máa bọ̀. Ẹ jẹ́ ń sọ̀tàn Ẹsábọ́ọ̀dù fún yín. Ace, ẹ bọ́ sínú bẹ́ẹ̀ hẹ́n. Mo fẹ́ kó spell nǹkan kan ní, but later máa pè ẹ́, máa lọ. Ẹ jẹ́ ń sọ̀tàn Ẹsábọ́ọ̀dù kékeré fún yín ká tó máa lọ nínú ìtàn Ṣẹpẹtẹ́rì. Kí ni Ẹsábọ́ọ̀dù sọ fún wa pé bàbá òun ṣe? Bàbá ẹ̀ kọ́ lọ́mọ. Ẹsábọ́ọ̀dù fúnra rẹ̀, bàbá tó bí, bá mi yọ gèlè yìí síta. Ṣé gèlè ẹ̀ ní ṣá? Irọ́, ṣé wọn pé aṣọ ńlá laṣọ yìí? Ẹ jẹ́ ń fa another purse hàn yín. Purse eléyìí náà wà fún títà, purse eléyìí wà fún títà. Bọ̀ṣẹ́ rírọ àwọn aṣọ eléyìí, tẹ́ bá fẹ́ lo shoe and bag sáwọn eléyìí, máa advice yín pé kẹ́ ẹ lo ìpínlọ́mù òṣàdúrà fún ìyá tó bí Ẹsábọ́ọ̀dù. Ẹsábọ́ọ̀dù ńgbà tí yẹ ẹ̀ kú, ó ní kan bóun sún gúnúgúnú, ó fi wé gbó ni. Ẹ bá wa mú bàbá ọmọ Ẹsábọ́ọ̀dù jáde, ó wà níbi tó ti ń jẹrà nìbàdàn. Ẹ̀yin náà ẹ worú àwọn èèyàn tó máa sọ̀rọ̀ lórí online, tẹ́ ẹ máa sọ pé ìyá dáadáa. Ńgbà tẹ́sábọ́ọ̀dù gun ò dá lójú bàbá tó bí lọ́mọ, kò sọmọ re lójú ìyá tó bí lọ́mọ. Bàbá ọmọ ẹ̀ ó pa kádàrẹ́ ẹ̀ dà sáìdá. Ẹ̀yin dẹ̀ ń sọ pé ìyá dáadáa, ìyá dáadáa lẹ́sàbọ́ọ̀dù. Ó ń kéwú lọ́wọ́ ní kú wọlé dé, ó ń ṣàlùwàlá lọ́wọ́ ní kú pẹ̀mí ẹ̀. Ẹsábọ́ọ̀dù ti pọ́mọ ẹ̀gbọ́n, ó pàtàkùrò, gbogbo ará àdúgbò ló ti pa lẹ́kùn.
Ẹ̀yin náà ẹ wà àwọn tẹ́ ẹ̀ ń tẹ̀lé, ló ń pa yín lẹ́rìn. Gẹ́gẹ́ gẹ́gẹ́ mi mo kúkú jókòó, àbí Gistlover tó sọ pé ó dá pé TikTok yìí gan wá dùn. Ẹ̀yin náà, ìyá burúkú nìyá Ẹsábọ́ọ̀dù, ó ń kéwú lọ níkú wọlé dé, ó ń ṣàlùwà níkú gbẹ̀mí rẹ̀, ó pọ̀ ọmọ àdúgbò, ó pa tẹ̀gbọ́n rẹ̀, gbogbo ọmọ àdúgbò ló ti pa lẹ́kún. Ẹ wo ẹni tẹ́ ń tẹ̀lé, ṣé ti Ṣẹpẹtẹ́rì ní ká sọ? Ṣẹpẹtẹ́rì ò máa lówó tá a fẹ́ fi rán yàn school. Bí Ṣẹpẹtẹ́rì ṣe wà, ẹjọ́ tó ti dáyé, kò máa lówó tán fi ń kọ́ mosque, bẹ́ẹ̀ kò lówó tán fi ń kọ́ ṣọ́ọ̀ṣì. Ṣẹpẹtẹ́rì ò bá wọn pawó tán lè fi rán yàn ní school. Ṣẹpẹtẹ́rì ò máa gbowó tán lè fi help èèyàn jáde ní ìdùbúlẹ̀ àìsàn lọ́dọ̀ olóṣèlú. Owó tí Ṣẹpẹtẹ́rì fi gbogbo ọjọ́ ayé ẹ̀ pa, owó kó rán yàn lẹ́wọ̀n ni, kó bà tèèyàn jẹ́, kán pààyàn lápasáyé, kán gbẹrù lọ́wọ́ èèyàn. Ìwọ̀nba owó táwọn olóṣèlú fẹ́ fi kọ́ hospital, káwọn Ṣẹpẹtẹ́rì kí wọ́n lọ gbà á. Ìwọ̀nba coins yẹn kán bọ́ síta. Èmi ò gbọ́ rí o péèyàn fẹ́ fi lé mi rent rányàn lẹ́wọ̀n. Ọ̀dọ̀ Gistlover nìkan ni mo ti rí. Ta ni wèrè? Bẹ́ẹ̀ bá ní rest, kí ni mo fẹ́ jẹ? Ńgbà tí mo rest tí mò ń jó fún yín, ẹlẹ́ẹ̀ like ijó tí mò ń jó. Ṣé ìwọ̀nba tí mo tún ránṣẹ́ fi polówó ọjà mi yìí, mo tún ti ní yín lára. A máa máa cruise báyìí ni o. Ẹni tí cruise mi ò bá dùn mọ́, kó gáfárà yàn, ẹ máa lọ lé yín o. Àwa ń ṣe fà, àwọn ò ń jà o. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ń kà síwájú sí i. Gistlover wá sọ wípé ìkúnlẹ̀ abiyamọ o, who open Yaba Left door? Ah, Ṣẹpẹtẹrì, ó sọ pé ta ló ṣílẹ̀kùn Yaba fún Lizzy? Room wo nìyẹ́ ẹ̀ ń sùn sí kí yẹ ẹ tó kó tó kánjú fi kíkorò jáde láyé? Ṣẹpẹtẹrì, room wo ní Yaba Left nìyẹ́ ẹ̀ ń sùn sí? Ọ̀rọ̀ yìí ò fariwo, ìwọ ló sọ̀rọ̀. Fàájì làwa mú ṣe, fàájì làwa kó débi. Àwa làwa ń bólóde ṣòde òde ire, àwa làwa ń bó. The same thing ní everyday, the same thing ní Gistlover náà máa ń sọ, the same thing l'Esabod ń sọ, the same thing. Ọ̀rọ̀ ò yàtọ̀. Concept kan náà l'Esabod fi ń pààyàn, concept kan náà ní Gistlover fi ń pààyàn. Ó ti yé yín? Àwa náà ta wá ń defend life wa, the same thing la máa máa gbé wá. Ẹ̀yin ní kẹ́ ẹ block wa.